Ṣiṣẹ́ ká ṣòwò jèrè òye. Èrè lọ́lọ́jà ń jẹ́ òmò jèrè ajé. Èrè lóbìnrin jẹ́ bọ̀ lábọ́jà òye. Èrè lọ́lọ́jà ń jẹ́ òmò jèrè ajé. A kì í gbókèrè ká mọ ìṣe ẹni. Ìsúnmọ́ ni la máa mọ ìṣe ẹni àṣẹ ni. Tí n bá jí lówùrọ̀ òwe. Tí n bá jí lówùrọ̀ ó máa wá ohun tí máa jẹ lọ òwe. Ṣiṣẹ́ ṣiṣẹ́ o, ó ti jà ṣe iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ òun ó ti jàre iṣẹ́ o. Ọ̀rọ̀ ń bá ro máa ro fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ̀kọ. Ẹni tó lówó lọ́wọ́ ogun ni. Ẹni tí ó ní lọ́wọ́ ogun ni. Àgàgà tó bá ń dára fẹ́nìyàn ogun ni.
Ṣé ìwọ ló láyé mi? Ṣé bẹ́ẹ̀ mo láyé mi àbí ìwọ ló bá mi tò? Èmi aláyé tí mo mú ìfẹ́ ta ayé mi, mo ti mọ ọ̀nà tí ń gbé. Èwo ń tiẹ̀?
Ẹ ǹlẹ́ aláyé, aláyé tó ti mọ̀ ṣẹ́ gbàyé rẹ̀ gbà. Ẹ dá o, ẹ gbọ́, ẹ gbọ́ o, ẹ mọ́ jà sí tí ò tó jà sí. Àti ní ẹ gbọ́ pé ẹ fẹ́ kàwé nísìn. Ẹ dákun, kí lẹ fẹ́ fàyè yín ọ̀hún ṣe?
Ẹ ṣe bá mi, ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ. Ṣé rí iṣẹ́ tí mi ní jàre iṣẹ́ olóògbé tí mo fẹ́ máa ṣe.
Ẹ dákun, iṣẹ́ wo ni?
Iṣẹ́ wo ni? Iṣẹ́ wo ni ná? Ń gbọ́, iṣẹ́ wo ni? Ẹ ọmọ ṣe o, ọmọ ẹni ìbájọ́ ní àbáyọ ìwọ iṣẹ́ mẹ́ta láàrin odidi oṣù 6, ò sì kọ́ kọ̀ọ̀kan kọ́ yanjú ìkankan ò ní ìtumọ̀nù rẹ̀ ń ò rírú rẹ̀ rí. Ẹ wo tiẹ̀ ti tó gẹ́ báwọn. Ebi yẹn bá gbẹ̀yàn ní ń fún ara rẹ̀, ebi máa ń pa fún ẹ mọ́ ní wọ́n pọ̀ ló ń fún ara rẹ̀ ọ̀pá mọ́tì. Ìtorí ìtọ́ ọkọ́ gbẹ̀yìn ló fi solú fi mọ́ ọ̀kọ́sẹ́ kankan mọ́. Yà dúró kọ́ ara wà báwọn kọ́ máa jẹun, kí ìyá rẹ̀ máa ṣiṣẹ́ kọ́ máa jẹun, kó sì máa gbélé ayé, kó sì máa ṣẹ́ni sùtì.
Ẹ má bínú o, èmi náà kọ̀. Ṣé mo ti dábọ̀ ẹ̀ tẹ́lẹ̀ pé ìlọléèwé mọ́ pé kò bá kádàrá mi mu?
Ẹ ṣé iléèwé lọ wá wà báyìí? Dá mi lóhùn. Òpònú afọ́fúngbẹ̀mù, mo ní síléèwé lọ wà báyìí nísìn. Àbí kí ni nǹkan òun gan-an tó béèrè lọ́wọ́ wa tá a ṣe fún ọ? Gbogbo tó ń bí ara ń ṣe fún ọ.
Màámi, kò sí yàtọ̀ láàrin òjò àtòjò tí ò bá sí lámì lórí o. Iléèwé àti ìkọ́ṣẹ́ kò sí yàtọ̀ nu méjèèjì. Èmi sì ti pe àrò àti ọ̀dọ̀fin náà mi pọ̀ pé kẹ́ ẹ dá mi lóko, kẹ́ ẹ fún mi lówó kí n máa fi ṣiṣẹ́. Èyí sì sanjọ́ fún yín.
Orí ẹ̀rọ àtọ̀dọ̀fin náà orí wọn burú. Orí wọn bó ṣe ń pè wọ́n ti ń dọ̀.
Ọ̀ bàbá bàbá rẹ kó fún ọ lówó téèso.
Ìyá rẹ̀ náà ni ọ̀fọ̀.
Mo ti fún.
Ọ̀rẹ́ bá ń yá.
Ìyá mi ń sanjọ́.
Gbà lọ́wọ́ bàbá rẹ.
Ẹ ọba àdégòkè tó ti gbọ́.
Ta ni? Ta ni?
Sílẹ̀ àkùjọ. Ṣé tí ń dùn ẹ́ mo ṣe ń gbálẹ̀kùn látàárọ̀ tó ọ̀ sílẹ̀kùn fún mi?
Gbẹ́kẹ̀lé mi. Mo ṣe rí pé orí yín ò pé ni. Kódà ẹ níròónú kọ́ bọ̀, ó ti bọ́ lọ́wọ́ yín. Ẹ jọ ṣọ́ fi ṣe yín ni. Ẹ gbẹ́kẹ̀lé mi ṣọ́ fi ṣe ẹ ni. Ó ṣe jẹ́ wípé aṣọ tó bá ní kó máa wọ̀, òun ló máa ń tọrùn bọ̀ ná. Ó tún ti lọ ọmọ tí yó. Ṣáyé dẹ̀ lélẹ̀ báyìí. Ẹ ìwọ ò tí ẹ fẹ́ tí ìjì rárá ń tiẹ̀.
Gbẹ̀mí gbẹ̀lẹ̀ sọ̀hún, ta ló ti ẹnu ajá ẹ̀bọ̀ mi? Ẹ ṣé ẹsẹ̀ wà ń gbé, ẹsẹ̀ wà ń pè mò ń dunnú, mò ń yọ̀, mò ń ṣe bó ṣe wù mí. Ẹ ṣé tí bá dunnú Ẹ kó máa sọ̀rọ̀ sí mi ẹni àwọn ni. Àti wípé kí ni ìtumọ̀ ayé tá a wà tá a mọ̀ ìgbádùn tó wà nínú rẹ̀? Tí ẹ̀ jóná jóná, ṣé ìpọ́nrí babalábàbà yálà ìyá ẹ̀, ṣé olóní owó tí mo fi mọtì ni? Kí ló tó ẹ?
Ó ti yé mi. Ó ti yé mi.
Wo gbé mi lékè. Mọ́jọ ńlá fi rẹ̀ o.
Ó ti yé Ó ti bọ́.
Kó lọ́nà fún mi. Ọmọ ọlọ́nà fẹ́ gba ojúde bàbá rẹ̀ kọjá.
Ó ṣe yé mi ni.
Lẹ́yìn bá
Mo ṣe rí i pé ọpọlọ yín ti lọ.
Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé.
Ọpọlọ yín ó ti lọ.
Lọ́lọ́.
Ẹ ti ẹ̀rọ mi.
Ìyá ẹ̀ náà ti ẹ̀rọ, ìyá ẹ̀ náà ti ẹ̀rọ mi sí.
Ó bọ́, ó bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé pílò bá ń gbé pílò ń bẹ̀?
Níbo? Ẹ ó jẹ́ mọ́ dàwó, ó jẹ́ mọ́ dàwó. Hey.
Ọ̀rọ̀ mọ̀jà gbọ́ kankan mọ̀ sí ń bẹ̀. Nígbà wọn dó olókoòwò lẹ́ẹ̀mejì tó jẹ gbárùn. Bó jẹ́ mi mọ wà ń pòsíṣàn wọn ìní dán olókoòwò mọ́.
Láàní. Láàní.
Èwo làpè tún pè mí gbà mọ̀ dákú yín tó bá wà lọ́nà náà ni kò sọ.
Láàní ṣé wọ́n mú wo lọ́kàn yìí?
Ẹ ń gbà wọ́n rán mi lábà nǹkan tí ń lọ.
Ọ̀rẹ́ mi, you dey okay? Ah, ṣé ọ̀rọ̀ ló sọ nígboro ẹnu? Ah, wọ́n ní ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn. Ṣé èèyàn ò fi wá láàárọ̀ lásán ni?
Àbí?
Àwa torí pé ọmọ ẹni ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sáwà kó lẹ̀kẹ̀ lọ sídìí ọmọ ẹlòmíì ni. Ah, ó dà o, gẹ́gẹ́ bí òye tèmi o, tèmi rò, kò yẹ kán ṣe bẹ́ẹ̀, kò yẹ kán ṣe bẹ́ẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣé ọ̀rẹ́ mi?
Yé.
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn o.
Kí ló ṣẹlẹ̀?
Dúró, ṣé ìwọ ọmọ ìpè ọ̀rọ̀ aláìnílàákàyè ló ń jáde lẹ́nu ẹ̀?
Ayé mi tèmi bá mi.
Ṣé bí wọ́n ní bí èèyàn bá kọ ló ń lọ́pọlọ ní.
Fúnkẹ́, Fúnkẹ́, òpó ọ̀rọ̀ bá ọ.
Tó kọ́ àánú bí bọ́ọ̀lù òǹkè, ó lọ́pọlọ bó ti wù kó mọ̀.
Túndé. Èmi lèmi kọ́ ìlà àánú bí bọ́ọ̀lù òǹkè.
Èmi ni.
Túndé.
Gbẹ́nu òṣìṣẹ́ o.
Mo ti rí bẹ́ẹ̀. Bàbá Mutu.
Ó ní wèrè ọmọ Túndé, ó fi kèlá ní sí.
Ẹ nítorí ẹ ò pè tó yẹ kó jẹ́ ká bọ́ọ̀rẹ́ wa sòótọ́ ọ̀rọ̀. Wo ọ̀rẹ́, àsìkò tọ̀rọ̀ dé tó fẹ́ gbọ́, àwọn ó sì wí fún ọ. Sórí ìwà tí wọ́n fúnra rẹ̀ wù ó dáa. Bẹ́ẹ̀ ni wò ó mọ̀mọ́ jẹ́ ń tàn, àmọ́ irẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Ẹ̀ǹkan péré mọ̀ ni ìwọ rè onífìlà òtún lórí, àmọ́ ò mọ̀ wúlò ẹ̀ bó ti wù kó mọ.
Ṣé ẹ̀bi mi wá ni? Mo gbìyànjú títí kí gbogbo nǹkan jọra wọn bákan náà lórí. Ṣé mo dáná sun ṣọ́ọ̀bù ni?
Mo dáná, ẹ wo bí ti ń sọ̀rọ̀ tí ń rùn, ẹ wọ̀rọ̀ rẹ̀ ẹnu, ẹ wọ̀rọ̀ ẹnu ẹ̀ bí ti ń rùn, tí tó ń sọ̀rọ̀ bí ìgbà tó ẹ pọ́n kọ̀rọ̀ sí ẹ lẹ́nu yìí. Ẹ sẹ́mi rà ni, sẹ́bi mi rà ni, sẹ́mi mo dáná sun ṣọ́ọ̀bù ni, ẹ sẹ́bi rẹ kọ́. Mo ní sẹ́bi rẹ kọ́ nígbà tí wọ́n mọ ọmọ bọ́rọ́ nìkẹ́ oníkókó kó mọ lọ dáná nínú ṣọ́ọ̀bù, kó gbé stóòfù lọ dáná nínú ṣọ́ọ̀bù, owó ní sẹ́bi rẹ ni.
Nígbà ebi ń pa mí, mo ní kó gbé stóòfù wọnú ṣọ́ọ̀bù, kẹ́yà atẹ́gùn mọ́ gbéná mọ́, kí dáná nínú ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù gba ó jóná, ṣé èmi mo ní kí ṣọ́ọ̀bù jóná ni?
Education is the best legacy. Give your children.
Give.
Give your children.
It's a gift.
If you give, ó máa lajú o.
It's a gift. It's a gift.
Tó bá yẹ pé lè yẹ ìsàpọ̀dà, tó bá jẹ́ kó kàwé gidi ni, ọ̀rọ̀ tí ń tẹnu rẹ̀ bóde ṣé yóò tẹnu rẹ̀ bóde. Kéèyàn lọ dáná nù ilé, kó lọ lè dáná nù ṣọ́ọ̀bù, ẹ̀ sì dáná nù ṣọ́ọ̀bù, wájú kò mí ẹ̀ wá ń wí dáadáa. Ó wá ń wí dáadáa. Ah, ayé lè ti ta o.
Ta gidi.
Lani lẹ́nu ẹ sí mi.
Ọ̀dà èmi ọmọ bọ́ lérí, mo fẹ́ bí ọ́n béèrè kan o. Dákun, ebi tí ń pa ọ́ lọ́wọ́lọ́wọ́ tá a jọ wà yìí, tí ojú rẹ ti rẹ mọ́mú, tí ìfun rẹ ti jàn báyìí, ṣé kò lè ju èyí tí ń pa ọ́ tẹ́lẹ̀ lọ?
Sọ sí ohun sọ. Ìwọ lọ Fúlàní lọ́rọ̀ sọ, sọ ìgbà tí wọn náà kó ná. Sọ̀rọ̀ ni wọ́n wá jẹ́ káwọn ọ̀pọ̀lọ́ kan tí àwọn rí rádaràda, àwọn kan sẹ́ gírì wá gírì.
Ọkọlà, kọjá yìí ẹ o. Bàbá rẹ nílé, bàbá mi nílé ni o. Bọ́ọ̀ bá kọjá yìí rẹ, wọ́n yà báràkà mi ọ̀ yà bọ̀ ni o. Torí ọmọ mi o, báràkà mi ọ̀ yà bọ̀ o.
Ẹ tiẹ̀ gbọ́ná, owó kọ́mídé kò mi ṣé rí ọ̀bẹ ti bọ́ ọmọ lọ́wọ́ o, ọmọ sọ bẹ́ẹ̀ ni ọ̀bẹ ti ṣe tó ṣe o. Bẹ́ẹ̀ tí lọ bá ń bẹ àwọn òbí mi lókù báyìí o. Tẹ́tẹ́ rí bàbá mi ó tẹ̀ ti gbọ́. Ṣé níbi tó wó ti jáde gangan gan ni wàhálà o. Bẹ́ẹ̀ ṣe bá ń bẹ̀ wọ́n tó ṣe fún mi lówó mi ló yẹ ká máa sọ́ọ̀sì o, ṣe pé ká máa bú mi lókù o.
Ń bẹ́ẹ̀ alágbo jẹ̀dí olómi gàrí.
Èmi. Ṣé ẹ̀yà wèrè?
Ẹ wọ́n yà òun ni wọ́n á ti lọ bẹ̀ wọ́n lórí sílì kó fi gire bọ́lẹ̀.
Dá wọn lóhùn jàre.
Bí ká tiẹ̀ sọ pé àlọ́ bẹ̀ wọ́n wọ̀n já wọlé.
Ẹ òpònú.
Ó ranù.
Òpònú.
Ṣé ìṣẹ́jọ́ rẹ̀?
Aláìlọ́pọ̀ lọ́rọ̀ rẹ̀ ń rùn.
Èmi lẹ́nu tèmi.
Ọ̀rọ̀ rẹ̀
Ó kóró
Ká tiẹ̀ gbàgbé lè yóò ní làákà ìwọ́ tó kọ́ làyà dójú tì ní ọ́. Bó ń bá ti lọ wájú kọ́ ọmọ tẹ̀lé ẹ̀jọ̀ wọná papọ̀ ní.
Lani
Èmi lani sọ níwọ̀n kan tó dàbí àǹgà sọ yìí. Èmi lọ bá wí pé kí ni
Sọ́ọ̀lù Sọ́ọ̀lù ni.
Ṣé tó bá dìjà sẹ́mi tó lè mú mi? Ṣé tó bá dìjà tó lè mú mi ni?
Mọ́jà o, mọ́jà o, mọ́jà o, mọ́jà o.
Ọmọ mi o, ọmọ mi o. Bí bàbá kà mí bá Bí bàbá kà mí bá Bí bàbá kà mí bá jà bọ̀.
Sọ ìyá wèrè. Sọ ìyá wèrè.
Ó fi orí ó fi.
Ọ̀rẹ́ mi, ó yà mí lẹ́nu pọ̀ lè rú wá sọ yìí o.
Kí ló ń sọ lẹ́nu yìí? Mo padà kún gbogbo lé lóorun ni. Kódà ilé tí mo kó lọ́tẹ̀, ìyá mi kò mọ̀ lára.
Obama wá sí bẹ́ẹ̀, Obama sí bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé eléyìí tó ṣe yìí sìn, ó ti fẹ́ jẹ́ kí wọ́n máa fura sí ẹnu.
Ìgbà wo ni má kò ní kú? Wo Túnjí, fẹ́ dọ́dọ̀ Bẹ̀lá, ń fẹ́ lọ fún lówó aṣọ títí ẹ̀ náà.
Ẹ wá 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 wá, ọ̀rẹ́ mi, ọkọ ìyàwó, ṣé jẹ́ pé ó ti fẹ́ mọ nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí o, tọ́ọ̀sì mọ tí ọmọbóníkẹ́ tó fojú ẹ̀ rí, ọwọ́ èpo làwọn ọmọbìnrin yìí o.
Sórí ọ̀rọ̀ tọmọbóníkẹ́ àti ọ̀rọ̀ Bẹ̀lá ó yàtọ̀ fúnra wọn, mọ́ fún wéra wọn, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Mò ń bọ̀, jẹ́ ọ̀dọ́ kí n dé.
Kò sí wàhálà, mọ̀ pẹ́.
Mò ń bọ̀.
Ẹ kọ́ bá ń kí.
Yóò gbọ́.
Àwọn ọmọbìnrin ibi tó bá ti dùn báyìí ni wọ́n mọ̀. Ọwọ́ èpo nìkan tó bá ti ń dùn báyìí tẹ́ bá jọjẹ tó bá dágbà báyìí níbo wọ́n á ṣe jápa àwọn wèrè ajá dànù.
Gbẹ́kẹ̀ ọ̀hún adáhùn ẹ̀rọ mọ̀mọ́ lọ àbí ó dìgbà gbọ́ bá tó tú ká tó dọ̀hún ni. Orí ayé gbà mí.
Bàbá mi,
gbogbo mi lọ́gbàá.
Ẹ má bínú, mo ní ìyọra dáadáa ni. Ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ́ni ìrínisí ni ìṣeni lọ́jọ́. Mo tún gbọ́ pé àwọn kan bọ̀ láti ìlú òkè lọ́hùn, àwọn ọmọge kan bọ̀ láti ìlú òkè lọ́hùn, wọ́n bá lè rí mi kí wọ́n lè mọ̀ pé èmi náà ń ra dáadáa. Ẹ̀rí mo ti yọrọ ni. Ẹ̀rí.
Ọ̀yọ́ wo ti dá bá kọ́dà kọ́ ọmọ kan wá láti ìlú ìsàlẹ̀, gbogbo wọn pátá la hàn lè mọ̀.
Bàbá mi.
Bá a ṣe ń lọ yìí, èmi rẹ̀ ń rò pé a padà wálé ilé ìtura aládàágbà títí alẹ́.
Bàbá mi kọjá yẹn mọ́ láti rówó tá a nà.
Ẹ kò lè yẹ ọsẹnu lákìbù ọmọ pé ẹ̀mí gígùn nìyẹn sànyà, ẹ̀mí gígùn nìyẹn sànyà tí ẹ mọ̀ wí, mo ti mọ̀ túmọ̀ ẹ̀ báyìí. Wọ́n dàn kú ni.
Bàbá mi.
Kí á ló ń sọ yìí.
Bàbá mi. Bàbá mi.
Òyà èmi wọ́n jẹ́ yọ̀ ọ̀hún kú ni.
Bàbá mi.
Wọ́n á mú kíkan Ọlọ́run mọ̀jẹ̀.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, iye tó fẹ́ nù, ọ̀yá gbélé àyò.
Ìyá mi, ìyá mi, ìyá mi.
Kíni ṣe ṣe kí ẹ gbélé ọ?
Bàbá mi ní wàá gbẹgbẹ̀rún 10 lọ́wọ́ yìí.
Owó kíni?
Owó ti tán lọ́wọ́ lójú agbo láwọn fẹ́ náwó sí.
Mo rò pé ọ̀rẹ́ ìwọ àti bàbá rẹ ọ̀hún ọ̀rẹ́ ẹ̀yìn owó kíni kí n kówó fún yín kẹ́ lọ rè náà lójú agbo.
Ìyá mi, ẹ dojú tì wọ́n nù bẹ́ẹ̀ bá ti fún wọn lówó.
Ṣé bàbá rẹ lójú tì tẹ́lẹ̀ ni? Gbẹgbẹgbẹ kó dáradára rẹ kó wájú mi, wọn lówó fún wọn fún yín. Kí òun náà ní kó sọ fún kó kó rádaràda rẹ kó wájú mi kó tó gùn gbọ̀nà bí okùn ṣòkòtò.
Ló jẹ́ kágbádó dẹ̀ kọ́ kó dẹ̀ kọ́. Àbá ń torí ẹyẹ díẹ̀ bàgẹ́ bàgẹ́. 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 Ká ṣiṣẹ́ ká ṣòwò jèrè òye. Èrè lọ́lọ́jà ń jẹ́ òmò jèrè ajé. Èrè lóbìnrin jẹ́ bọ̀ lábọ́jà òye. Èrè lọ́lọ́jà ń jẹ́ òmò jèrè ajé. A kì í gbókèrè ká mọ ìṣe ẹni. Ìsúnmọ́ ni la máa mọ ìṣe ẹni àṣẹ ni. Àdúrà tó yẹ ká máa gbà kó lórí má ṣe dèrò ẹ̀yìn. Àtijẹ àti mú wa kó má fi síbi tó ṣòro kù ààyè. Ajagunmalè olúwo dé ọ̀run. Ẹni tó ti ní o àpadà sábúrú kó má ṣe dé bá wọn. Ẹni tí ó ní kélédùmarè ọba jẹ́ ó ní. Torí tí gbogbo wa ta bá jọ ní Ẹnìkan ò ní wojú ẹnìkan kó tó jẹun. Ẹnìkan kò ní ṣe lára ẹnìkan wà. Ohun tó dáa ó ń fàdúrà òye. Ohun tó kù díẹ̀ kó tó ó ń fàdúrà òye. Àtò àtò àṣẹkù borí bá fẹ́. Borí bá fẹ́ o, àtò àṣẹkù dandan.
Bẹ́ẹ̀ náà ni ń bọ̀ gbaṣọ lára mi ń gbangba tó tú mi sí òwò ọmọlúàbí, tó sọ mí tó ń yẹ̀yẹ́ lójú ọmọ aráyé, ọ̀wá bọ́ kọ̀rọ̀, ọ̀wá ń bẹ̀ mí, ọ̀wá ń daṣọ bò mí lára ń kọ̀rọ̀. Mo ti gbó ti yé mi, ń bínú mọ́. Ẹjọ́ rẹ̀ ṣe kọ́ ebi ìwọ kọ́kọ́ ló kúkú sọ mí di ọkọ̀ báńgẹ́ tí ń han yọ bí kádàrá tèmi ni.
Àní ẹ má bínú.
Ìwọ kọ́ ló níṣẹ́ kan mọ́ bá kan fún mi.
Mo sáà tí mo ti ń bẹ̀yìn látòrò, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Sẹ́rí inú ló sì mí bí ìbínú tẹ̀sí ń wò rè kọ́ mọ̀ pé olówó òun o kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Mo forí ìyá yín bẹ̀yìn, mo fọjọ́ kúnlẹ̀ ìyá yín, mo ibẹ̀yìn.
Mo ti gbọ́.
Ọkọ mi Àjàdí.
Mo ti gbọ́.
Òpómúléró mọ ọjà alẹ́ kan, òpóró sọ òpó gbàjà, mo sáà ti bẹ̀yìn.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ jẹ́ àwọlé.
Ọmọ tí fi mú yàn ń bò bá ti ṣe tí ọ̀dà tán.
Ẹ má bínú, ẹ jẹ́ àwọlé lọ.
Àmọ́ irọ́ sórí ní alẹ́ òní, ìta ní sùn, ìgbín pálọ̀ ń bí ní sùn, lọ sùn ní yàrá, dásùn fún ara rẹ̀, ń àtẹ̀lé kò tí ń tó lè ṣe ń àtẹ̀lé ọ wọlé, wọ́n jẹ́ ń tán jẹ.
Ó ṣe wàhálà. Àmọ́ kíní tibí tí ẹ béèrè lọ́wọ́ mi pé ẹ fẹ́ lò lọ́sẹ̀ tí ń bọ̀, tí owó tí tẹ́ ẹ wí pé ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́ lò, mo wá wò pé bóyá kí n kúkú kó fún yín. Ẹ jẹ́ kí n lọ rí síbẹ̀ níbí lẹ́sùn, ẹ jẹ́ n lọ rí mú.
Dúró ṣe bó owó.
Tí tọ̀sẹ̀ tí ń bọ̀ tẹ́ sọ.
Fẹ́ fún mi.
Pé kẹ́ kúkú mú un dání fúnra yín kó tó di ìgbà náà kẹ́ wá bí tọ́jú ẹ̀ sí.
Ìbínú ilé ló tì wọ́n.
Ní ẹ mọ òun náà mo fẹ́ lọ múnú ilé kẹ́ẹ̀tún tó wí pé kí n padà wá. Mo rò pé bí lẹ fẹ́ sọ.
Ní láìfi rẹ̀ ọmọ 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 ọ ti mọ ohun tó jẹ́ èèyàn jù, ọmọ ohun tó jẹ mí yóò mọ̀ fowó tàn mí, yóò fòrùn tàn mí, òrí nǹkan. Kì í ṣe torí owó mo ṣe ń tẹ̀lé ọ. Ẹ torí owó kan, torí ìfẹ́ ni o.
Kò sí rọ́ńbẹ́, gbẹ́kẹ̀lé mi, kò sí rọ́ńbẹ́. Tẹ́ ẹ bá tètè wá wọ̀rọ̀ kan fi sàdá, àfàìmọ̀ kẹ́ mọ̀ kú sínú sẹ́yìn.
Ọmọ nǹkan tó ti gbé ojú tí ọ̀rẹ́ olójú tí ọmọ pé wọn kankan lójú tí wọ́n jẹ́ kójú tí mi. Kí ni wọ́n rò pé mo lè ṣe sọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Kí ni wọ́n rò pé mo lè ṣe?
Kò sí nǹkan tá a lè ṣe o, gbẹ́kẹ̀lé mi, ju pé ká ẹ lọ bá ẹni tó wá ẹ̀tọ́ yín sọ́wọ́, kẹ́ ẹ gba ẹ̀tọ́ yín padà. Nítorí lè sẹ́nu, nítorí lè sẹ́nu.
Bí n bá kú lé ńkọ́, akọ ajá abirin òsì lẹ́sẹ̀. Mo ní bí n bá kú lé ńkọ́, ibo lọ́lọ́ látàárọ̀ tọ̀sẹ̀ ń bọ̀ ń wò yìí.
Mo jáde ni.
Sọmọ pé orí mi ò pé wọn mọ̀ pọ̀ jáde, mo rò pé inú ilé ló ti bọ̀ ta wa ni. Nígbà tí wọ́n kò ní ìsọ̀lá tó rọ̀, ọmọ pé mo fi yàn sọ kí wọ́n máa tírèsì rẹ lọ, wọ́n bá ń tírèsì rẹ ilé ọkùnrin lọ́lọ́ gbẹgbẹgbẹ kí ló há ọ lẹ́nu? Kì í ṣe ilé ọkùnrin lọ́lọ́, ilé ọkùnrin kọ́ lọ́lọ́ sí ọ. Yóò tó ọtí kọ̀wé yẹn ẹsẹ̀ wo gbogbo owó tẹ̀mí kó fún ọ kọ́ ọmọ fi ṣòwò tó ń lọ rè kó fọkùnrin o.
Mi kò wo yín fọkùnrin máa ń.
Ọ kò wó mi fọkùnrin, gbé gbogbo ẹnu rẹ dà sọ́hùn. Sáàyè kémi owó fún ọ, èmi ọ̀la òfo, n ò ní ara òfo bó ṣe kéré wù kọ́ mọ́, torí wọ́n lọ́ máa ń lò sí èèyàn tó ń tẹ̀lé.
Ẹ má bínú màmí.
Sẹ́rí gbogbo ìrìn òsì, ìrìn kọ̀sọ̀ bẹ́ńlẹ̀ tó fẹ́ mọ rìn kọ́ ya ronú sí dáadáa.
Ẹ má bínú màmí.
Gbẹ̀rẹ̀ rẹ.
Ẹ̀jẹ̀ àjọ gbé à à à à à à gbẹ̀rẹ̀ jẹjẹjẹ. Everybody fẹ́ bẹ́ẹ̀ tó gbẹ̀rẹ̀ jẹjẹjẹ. Àbúrò Àbíkẹ́, ọmọ tó ń rẹwà gan láàárọ̀ ìyàtọ̀ mọ̀ ni. Kí ló dé ọmọ tó ń dà lọ́rùn mọ̀ ni tó ń lo òde kan ni?
Èmi ọmọ lóde o, ibi iṣẹ́ náà mo múra. Mo ní kí n múra sọkọ mi lọ́rùn lónìí, àbí ẹsẹ̀ ń bẹ́ńbẹ́.
Aláyọ̀ dà bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ǹlẹ́ ọmọ dà lọ́rùn náà ní títí dọjọ́ alẹ́. Sórí ìjọ òbí rẹ̀ òkùjọ mẹ́ta.
Òótọ́ mọ̀ ni.
Wọ́n ṣe fún ọ, mo fẹ́ ṣayẹyẹ fún ọ ní ráńpẹ́. Mo ti ń ṣètò rẹ̀, mo ti ń dáwó jọ. Ọ gbà pé èmi gan-an ṣe ọkọ̀ báńkẹ́tì hàn yọ.
Bàbá Gbẹ́kẹ̀, ẹ látẹnumọ́ ọ̀rọ̀ pọ̀. Níbi mo ti bẹ̀yìn sẹ̀sìn bínú ni, ewu lọkọ̀ báńgẹ́tì hàn yọ.
Ọlọ́run tó dá mi gbọ́, wọn ò bínú. Ó ti inú mi wá gidi ni. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe é fún ọ ni. Mo fẹ́ múnú rẹ dùn ni. Sọ̀rọ̀ aṣọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ bíi méjì mẹ́ta. Wọn kọ́ra wọn jọ. Pálọ́pàdé náà láṣẹ. Iṣẹ́ tí mò ń lé ń bẹ̀ wọ́n, iṣẹ́ ńlá tọ̀dọ̀ ìjọba ni, kọ́ńtíàtì kan ni. Ó bá bọ́ sí ọmọ kórìíre.
Yóò sì wà bọ́ sí i pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọ àgbà.
Ó tiẹ̀ ti bọ́ sí i, ó ti bọ́ sí i ni. Ẹ jẹ́ ń tètè wá máa lọ sí ọjà. Ńgbà ń bá dé rọ̀lẹ́, a máa sọ̀rọ̀ pálọ́pàá tí o.
Ọ̀dà.
Mo ti pẹ́ díẹ̀.
Àbíkẹ́ Àdè.
Mo ti pẹ́ díẹ̀. Mo ti pẹ́ òde, ẹ jẹ́ máa lọ. Ẹ tún gbèsè yín nínú. Ẹ máa lọ jọ. Kò burú o.
Ọlọ́run mo mọ̀ dúpẹ́ o. Kálẹ̀ ìyàwó ilé kan lọ bá nírú ìdí yìí. Pẹ̀lẹ́ mo mọ̀ jíjẹ. Ìyàwó mi ló ní.
Ẹ kú wájú, ẹ kú ọjà. Ẹ lẹ́ o. Àríta jẹjẹ ń wo. Ìyá Àjíkẹ́. Sọ́wọ́ yá o. Ọkọ mi, ẹ kú àtòrọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ o, séwọ̀n ọtí ẹ̀ tí wàá pẹ́ jù. Àjìmúná lẹ fi ṣe. Ọ̀dà wa o. Ilé ọkọ ìyá bó ní o. Ẹ lẹ́kú wájú o. Ó dárí ọkọ mi sájẹ́ wá. Ẹ kú ọjà náà. Ajé òtò wá jẹ o. Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin ará ọjà, ìyá wa, kí ló ṣe yín? Ẹ̀yin ará ọjà bọ́ọ̀bì, ìyá ẹ bá ń gbé wọn. Ọmọ ẹ bá wọn ṣe báyìí. Ẹ gbà wọ́n, ẹ gbà wọ́n, ẹ̀yin ará ọjà.
Ńgbà àwọn wádìí ẹ̀ báyìí, wọ́n ní bàbá ẹ̀ lọ́tọ̀ ọmọ náà. Mo ní wọ́n rí ọ̀rẹ́ rí o.
Ọmọ àkẹ́, ọmọ àkẹ́.
Iná bá gbé. Làwọn àdúgbò ń pariwo èédú rèé, èédú rèé, mi kì í mọ̀ sí èédú.
Eegun ẹ̀ yóò ṣe ni yóò dọ̀ wọn yọ̀ bí ìyàwó lọ́ọ̀tì ni.
Ọlọ́mọ gan mọ́ náà wọ́n ní ọ̀dà àbáwọn.
Iná iná nígbà mo wà ń gègé, mo bá wò pé mo fẹ́ mọ bí iná ṣe gbé yàn. Mo gbóòórùn rẹ̀ lásán, mo fẹ́ kú. Mo kẹ́ òórùn bá ṣe. Mo wá run ẹran tí ń sun. Irun ara mi nìkan ló jóná. Márùn-ún máa mo mọ̀ tí ń sunra mi láàyè. N ò ní ààrẹ mọ̀.
Ń gbóòórùn jà náà mọ̀ nù.
Oní.
Mo ní jà náà mọ̀ ló ń gbóòórùn.
Ìmọ̀ adé rẹ̀ máa bára mi bẹ̀ máa Ọlọ́run mi ò èṣù ẹnì kejì mi dà Àkànjí dà. N bá ti wẹ̀yìn rẹ bọ́ọ̀ tí n bá bọ̀ ń wọ́n pẹ̀jọ́.
Bẹ́ẹ̀ kẹ́ ọmọ ẹranko bá bàjẹ́ tọ́mọ èyí ò ní dùn. Ọ̀dà kéèyàn wáyé kọ́ mọ́ gbádùn kọ́ mọ́ ṣe fàájì kó tó lọ. Ayé òfò ni.
Bálọ̀ mọ̀ jẹ́.
Inú pẹ́yìn náà sọ bá.
Wọ́n gba nǹkan mi bí ọ wà.
Báwọn ni ẹ parọ́. Ayé àjẹkúdórógbó ni. Bá mi tó kọ́ mi lọ tí mo gan, mo ti mọ tí mo ju bá mi gan lọ. Bí sí kó sínú ọtí mo pọ̀ ni. Ẹ máa ń sọ fún bá mi Bá mi máa ń ronú kó tó jayé ni. Ayé dẹ̀ ń wo ìgò ṣe tó yẹn mọ̀ ronú sí kéèyàn tó jẹ. Ayé àjẹkúdórógbó ni. Bá mi ẹ jayé, bá mi ò mọ̀ ronú báyìí kó tó jayé.
Bẹ́ẹ̀ ń gbọ́n ọmọ dára, ọmọ àlè, ọmọ àkẹyẹ, ọmọ àlè jẹ́ ìyọ̀pá ẹ̀ jáde.
Bàbá mi ó mọ bàbá mi o. Bàbá mi o.
Ọmọ àlè yọ olóyè ọmọ kàtà, ọ̀rọ̀ búkú ń bẹ lẹ́nu rẹ̀, gbogbo nǹkan lè jọ mí ẹnu rẹ̀ ẹlẹ́nu sẹ̀pẹ̀tẹ́rì.
Bàbá mi o.
Òṣòṣò ń dù.
Ìyá Túnjí òye Túnjí báwo ni Túnjí
bí màá lè kí àlọ́ wí.
Túnjí ó ṣe máa pè mí lọ́wọ́ tí ń ṣe fàájì lọ́wọ́.
báwọn tí bá ti ń kọrin tí ń jó ká mọ̀ kóun bí ṣe mutí ni bí ó ṣe lọ́nu mo kéré mú jẹ́ ń bọ́ra mi ṣe gbégbó ẹnu.
Ṣé ṣe Túnjí ló pè Hello. Ta ni sọ̀rọ̀? Ìyá mi ṣubú láàrin ọjà. Bàbá mi, wọ́n ní ìyá mi ṣubú lọ́jà.
Ìyá rẹ̀ wo?
Ìyá mélòó ni mo ní? Mo ń bọ̀.
Yóò ṣe aṣubú. Ń bọ̀ á ní lọ. Ìwọ náà mọ́mọ́ lọ ṣubú. Ìyá rẹ̀ ṣe aṣubú. Ẹni tí ó ṣe 50 ọdún báyìí ní ijọ́ mélòó yóò ṣe aṣubú, kí ló fẹ́ mú ṣubú?
Ebi òrùpo.
Ṣó lè ṣubú ni?
Àwọn àti òrùpo kí wọ́n ló fẹ́ ṣubú.
Àbọ̀mọ̀ ẹ ti yó ni.
Ó lè ti yó.
Wàá mú tí rẹ o.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Àmúmọ́ra ni o. Ẹ ń bá ní ètò ṣẹlẹ̀ yìí kò dùn yín. Ẹni kò ní òun mú tiẹ̀ kó tùpá. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwáyé ẹ̀kú kan ò sí. Gbogbo wa la dágbádá kú. Dandan ni ká wọ̀ ọ́. Tẹni tó dé la rí yìí, àmọ́ tẹni tó ń bọ̀. Gbogbo wa tá a jókòó ìlàjì Ọlọ́run. Tẹni tó dé nìyẹn tó lọ mú tó kì wọnú àgò. Ká ló mọ tẹni tó kàn nítorí mú aṣíwájú ayé àtọ̀run, èyí ànábì Muhammadu sallallahu alaihi wasallam tó fi jọ́lọ́run bá ń pè tó fi kú. Èmi àti yín dandan náà ní káwa náà kú, tìyá yín ló déhùn. Ẹgbà fọlọ́run o, ẹ jẹ́ ká látẹ̀mọ́ra, ká gbà fọlọ́run bá ní o. Gbogbo wa látọ̀kú o. Al-Qur'ani ní kullu nafsin dha'iqatul mauti. Gbogbo wa la máa tọ́ ikú wò dandan ni. Tìyá yín ló déhùn, ẹ jẹ́ látẹ̀mọ́ra o, ká dé gbà fọlọ́run ọba.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ bá ń ṣe pẹ̀lú bá mi. Kán yé ké mọ́ gbogbo tó ń ṣe yé èmi ò rí sí o. Wo ìwọ kò jókòó bẹ́ẹ̀ kó wọn ké. Èmi ẹ wo, èmi lọ sọ́dọ̀ àwọn tó jí o. Èmi jáde. Mo kí yín o.
Ẹ wo
irú èwo ni?
Ẹ wo, ẹ jẹ́ àgbà fọlọ́run ni o.
Ẹkún débi ọ̀rọ̀ gbẹ́dùn ni. Ẹ torí ìyá mi ẹ̀jẹ̀ ti kú báyìí, ó ní sùúrù ni. Ẹ ó mú mọ́ra ní, dákun ọ̀rẹ́ mi. Ṣe gírí mọ́ra gírí, dákun.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, bó bá ké látòní dòwúrọ̀ ńlá, ìyẹn ò ní kí ìyá mi rẹ jí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Wo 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 wo, tó o ti tó. Ọ̀rọ̀ èdùn ni kójú ẹ̀ ò bù. Ó tó mọ́ sunkún mọ́. Kọ́sẹ́ni tí ò ní lọ. Bẹ́ẹ̀ yóò ṣe tí ó burú jù bẹ́ẹ̀ lọ ọ̀bà tó ṣe. Àmọ́ tó lọ́n fi ṣe ni. Ẹ máa wo lẹ́yìn ikú ìyá rẹ̀, máa wo gbogbo ọjọ́ ṣẹ̀ sí o. Ìwọ rẹ̀ náà gbọ́ bá yá ni sí ọ̀nà ó sì fún ọ báyìí.
Àmín.
Tẹ́yìn òkú ọ̀wà á dáa.
Àmín, àmín.
Gbogbo tó ti dí gágá tó ti gàgà ọ̀nà wà sí.
Àmín, àmín.
Mọ́ sunkún mọ́. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ já dìde ìṣẹ́jú kan fún màmá Gbémilékè. Kí Ọlọ́run bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀ fún wa.
Àmín.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kó mọ́lú. Ikú ìyá Gbémilékè kì í ṣe lásán. Wọ́n ní ìyá Gbémilékè pọ̀ ó pọ̀ nǹkan kú ni. Tó túmọ̀ sí wípé ikú ìyá Gbémilékè ejò ẹ̀ lọ́wọ́ nú. Nínú ìfimúfínlẹ̀ wa, ìwọ́n ní wípé ìyá Gbémilékè ní aṣọ pẹ̀lú àwọn kan láàrin ọjà débi wípé wọ́n lérí ikú síra wọn. Bẹ́ẹ̀ni, ká má bàa gbára wa lásìkò. Arábìnrin Ìbídùn, ó yá dìde kó ṣàlàyé nǹkan tójú ẹ̀ rí nínú ọjà.
Ìyá Lolú, Màmá Àjíkẹ́ àti yáàlà ní ohun tó ṣẹlẹ̀ yìí ni lójú mi kòrókòrò báyìí lẹ́yìn àti ìyá Gbémilékè tí ń ṣe gbọ́mi sí omi òtó. Ẹ dẹ̀ lérí fún pé ó máa fi ọjà yìí lẹ̀ fún yín ni. Wọ́n ní tí ò bá fi ọjà yìí lẹ̀ nǹkan á ṣẹlẹ̀, mi wá mọ̀ pé òun lẹ fi pa. Kí ni?
Ṣé lójú rẹ la ṣe pa? Ojú rẹ la ṣe mọ́ bẹ́ẹ̀ tá ẹ pa. Àwọn sọ̀rọ̀ níbi tí ò ti yẹ.
Ní kí ni?
Ìbídùn. Ṣé ohun tó ń sọ jáde sọ mọ́?
Ní.
Ṣé èsè kò mu tí èrè?
Ẹ wò ó, ẹ padà, ẹ lè pa bíbẹ̀ ṣe gbà ya Gbémilékè o. Gbogbo ará ọjà yìí ló mọ̀ pé mi ò kì í mọ̀mú lómù. Ohun tí bá rí báyìí òun ni máa ń sọ.
Bí wọ́n bá ń tàn ọjẹ́ mọ́ tan ara rẹ̀, ó yẹ igbákejì alága ọjà àtàrí àjànàkú ni kì í sí ẹrú ọmọdé.
Ẹ dákun, ẹ dákun o, nǹkan kan ló rú mi lójú o. Ṣé àtiníjà ti tẹ́lẹ̀ ni àbí kèéta àti inú níbí ni yín náà ló dé gbogbo ibi irú ọ̀rọ̀ tẹ́ ń sọ
Gbogbo rẹ̀ náà lọ papọ̀ mọ́ra wọn. Torí wípé ọ̀ ń tẹ̀lé bàṣubàṣu nínú ọjà yìí, àwa la sì mú ọ dé inú ọjà yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ afẹ́ mọ inú ọjà yìí jù wá lọ, òun kóra rẹ bí ẹni wípé ojú bó ti wà yìí lọ, àbí bẹ́ẹ̀ kọ́? O ò fẹ́ káwa yòókù ká ṣàṣeyọrí, àṣeyọrí lọ pa.
Irọ́ ni kò sí ẹjọ́.
Ẹ ìyá gbé mi, kí ló dé? Ebé mi tí mo mú ẹ wọnú ọjà ni tí mo sì fọ́ láwọn yòókù lọ́wọ́. Àwa mọ̀ ṣe mọ́nú ọjà yìí àti pa náírà kan lójúmọ́ ó di tìkọ̀tìkọ̀, àwa ń fọ́ lẹ́rán bí ẹni tó jẹ́ pé ọjà òkúta la gbé wájú.
Ẹ dákun o, ṣé nbí ẹ wá lọ wọ́n wá wí fún yín pé èmi mo ṣokùnfà òkúta tó wọ́ gbà yín ni? Ẹ ṣe yún lé ní o, ẹ ṣe yún lé ní o, torí tẹ́ ẹ wá mú mi sáàrin tẹ́ ẹ kọ́ mi ní pàǹpà yìí, ṣé ẹ̀yin ò mọ̀ pé Elédùà tó dá gbogbo wa sáyé yìí, ọba rínúròde olùmọ̀ràn ọkàn, ó ti dá ntí kálukú ọ̀jẹ̀, ó sì ti dá ntá jẹ̀. Ńgbà tẹ́ ẹ sọ̀rọ̀ ní ìsìn, ẹni láyé ìgbà kan rí ẹ̀yin ń pa àpò 25, ní ìsìn ẹ̀yin ò wá lè pa àpò kan mọ́. Sẹ́mi mo ní ẹ mọ́ lè pa mọ́ ni? Ìgbà tẹ́ ń wí àsìkò tínú, ìgbà àsìkò tí ń sì tún ti lọ́nu, àwa tá a wà ń bẹ̀ ní ìsìn àsìkò tí a ní, ńgbà wa náà bá sì tún kú yóò tún jẹ́ àsìkò àwọn ẹlòmíì tí ń bọ̀ lẹ́yìn. Kí ló wá dé tẹ́ wá ń ṣe kéèta?
Ọwọ́ ayé mi, ọ̀rọ̀ ẹ wá yé mi báyìí, àṣé òótọ́ ni wọ́n ní kádàrá gbogbo wa ló ti lò nú ọjà yìí.
Èmi.
Bẹ́ẹ̀ni. Wá gbọ́, ìkòkò ní gbẹ̀yìn kó gba ṣọṣọ kó tún gbomi. Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ṣé gbogbo ohun tẹ́ ẹ pè mí fún òjúbà náà lọ? Sọtún kù, bọ́ bá tún kù kẹ́ ẹ sọ ohun tí ẹ bá fẹ́ sọ, ẹ̀bẹ̀ sára bó sì kà kọ́dákun kó túlù rẹ̀ ṣe. Ṣé mo lè máa lọ sọ ni?
Wọ́n bá wù ọ́.
Adé tòlúwadé fún wa kò ní sí lórí wa sábàdà títí
Ọ̀sẹ̀ sínú ọjà yìí ni ojú ẹ̀sìn rẹ ó sú yóò sì rọ̀, ojú rẹ kọ̀ọ̀kan nínú ọjà yìí ń tí bọ̀ múlẹ̀, èmi nìkan mo tú ọ mú ẹ ẹ lọ ń ṣe ẹ ṣe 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 ẹ ó dà ìyá wa.
Ó ṣe bẹ̀rẹ̀ sí ni o, ojú ẹ̀sìn rẹ̀ ló ṣe tán tí ọ̀rọ̀ yìí o, ẹjọ́ máa yí lọ bí ẹrù tìmùtìmù ọ̀dà bí ògúlù wo ọ gbádùn mi.
Bóyá nìkan ni.
Ọ gbádùn mi.
Gàlẹ́gàlẹ́ ẹ ti ẹ pọ̀.
Ọjà yìí mà ti wá.
Ìwọ obìnrin yìí, ìwọ obìnrin yìí, lọ́wọ́ tó jẹ́ pé gbogbo akànfi alẹ̀ mọ́ra wa lásán ni, ó sì bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ tó jẹ́ pé akànfi alẹ̀ mọ́ra wa lásán ni.
Ẹ òun náà lè fi pa tẹ pàdánù fáwọn ọmọ ẹ.
Lẹ́yìn bá ṣe ní pé ẹni yára lògùn gbè.
Kò ní bẹ́ẹ̀ o.
Ẹ pa ẹ̀dá ẹgbẹ́ yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ̀rù yín tó bà o. Ẹ balẹ̀ ọlá jẹ́ po. Ẹ wo délẹ̀. Lẹ́yìn tá a fi ṣe olórí ọjà pé ibi tó bá ti fẹ́ bàjẹ́ kẹ́ túbẹ̀ ṣe. Ẹ wá mú ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan ẹ ń pa wọ́n bí ẹni pẹran.
Ọlọ́run ní jẹ́.
Kọjá o.
Olórí dáàbò foríjì mi o. Ẹ ẹ ṣe rí gbogbo wọn sọ yìí, irọ́ ló wà ń bẹ̀ o, kò sóòótọ́ kọ́bọ̀. Kí ló dé tá a mọ ọmọ ẹnìkejì wa tá a ṣe?
Ọlọ́run ní jẹ́.
Ẹ wo ní tèmi tèmi o, inú mi bá ṣe gbani tí wọ́n sin ọmọ kedere
gan-an. Inú mi mọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe wá pààyàn.
Màmá Àjíkẹ́,
Ta ni ò mọ̀ nínú ọjà ìfẹ́ ṣe kó ìrayà gbẹmí lékè tó?
Á dáa fún ẹ.
Ṣùgbọ́n àwọn ò mọ̀ pé ó lè lẹ̀ mí lọ ni. Ìkà mà ní yín o. Ẹ tẹ̀ ṣe súnmọ́ rárá. Oró tó ń gbénu yín ó ju tejò lọ.
Bẹ́ẹ̀ ni o, ìkà ni wọ́n, ikú sì ni wọ́n pàápàá. Ẹ wo olórí, ẹ má jẹ́ àfi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ o, ẹ jẹ́ àfọwọ́n lágbófinrin lọ́wọ́ ni.
Á dáa fún ẹ.
Èwo lọ̀rọ̀ agbófinró nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí?
Kọ́ yẹgi fún yín ni.
Ẹ dákun, ẹ gbà mí. Wo ọ̀nà jẹjọ́ bíi tí ò ti yóò jẹ. Ẹ wò, ẹ dákun, ẹ gbàmọ̀ràn tèmi o. Bí ẹ bá rò pàwàdà wá bẹ́ẹ̀ di ikú ìyá Gbélékè, ẹ mọ̀ tanra yín ni. Àmọ́ ẹ má wulẹ̀ fà wá léjọba kankan lọ́wọ́. Ẹ jẹ́ kó rọ́ọ̀kù rẹ̀.
Ó ti dà. Ó dà. Ó dà. Kí wọ́n rò.
Tí ẹ sì mọ̀ pé tó bá rókù, àkúfà ló máa ń fà.
Yóò dà fún ọ. Ẹ olórí, ìrókù ọ̀dà o, ẹ má jẹ́ arókù yà gbélé o.
Kí n ti yín.
Ẹ má jẹ́ káró òkú yà gbélé o.
Kí ló kàn yín? Ẹni bá lọ́wọ́ nú ẹ̀ ló máa bá a lọ.
Á dà bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kó róòkù. Ẹ ṣe ìmọ̀ kankan pa rẹ̀.
Ìyá Àlàníà ni wọ́n má rókù.
Sẹ́yìn kankan pa rẹ̀ ni.
wọ́n má Ẹ tèmi yé mi, ìyá Àlàní ẹ má.
Ọ máa ro ni. Ọ máa kí ni? Wọ́n ro. Ọ kéde wọ́n ro ni. Ọ máa ro ni. Ọ máa ro ni. Ọ máa ro. Ọ máa ro.
Ó ṣe wá jẹ́ pé èmi ní ìmọ̀lé káàkiri ojú oorun, ẹ ó ṣe jẹ́ pé èmi ní ìmọ̀lé kiri ojú àlá nígbà tí ìmọ̀ nǹkan kan pa kú ẹ̀.
Ẹ wò bá mi ò pẹ́ ìlú sọ bẹ́ẹ̀ o, ó pa mí tó lójú aláàrùn díẹ̀ ló kù, bóyá ọpẹ́lọpẹ́ àjẹsára ni mo tiẹ̀ yé mi kí n ṣe ìmọ̀ tó fẹ́ pè gan.
Ẹ ṣùgbọ́n bá mi, ṣé ẹ lè sọ fún pé kó má rókù ni? Wọn ò tí ì rókù, òkú tí ń lé wa kiri àti ń rókù o.
Gbé mi, ó kọjá agbára mi, ó kọjá agbára mi. Sórí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò àti gbogbo nǹkan yòókù tí wọ́n ṣe tí wọ́n èrò kù, wọ́n ti fẹ́ẹ̀ parí rẹ̀ tán.
Bá mi, ẹ má jọ rókù o, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wọn kó má rókù.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ìyá rẹ̀ ń tòótọ́. Wọ́n mọ̀ pé ẹ̀ ń pa gúnugún kan yìí kádùn, èèyàn tó pa kàlàmọ̀gbò kì í kásù mẹ́fà, ebe yẹn bá pa kátákàtà kò dé kádùn mẹ́ta. Ẹn tó tọ́ pàyà yín oró ńlá ló dà mí. Sórí àṣírí kan bẹ̀ tí ń fi hàn yín látijọ́ yìí. Ṣe rí ìyá yín tẹ̀ ń wò ó tíntìn ní báyìí ló kù kí n máa gbádùn, kí gbogbo yẹn wà náà gbádùn, kí bàbá yín kó kù lọ́kọ báńgẹ́. Ẹni tó ṣekú fáyè kàdíyàn ṣe fún mi.
Wo ẹ̀yin arákùnrin ọ̀kàrẹ̀, sórí àlàyé ń bẹ́nu ọ̀rọ̀ tá a jọ sọ. Ìrìn àjò owó àtìyàwó rẹ̀ kì í ṣe tó lè fagídí pọ́n gbà bá wọn o, kò ṣeé fagídí mú. Ṣùgbọ́n bá ó sì ṣe ọ̀nà àbáyọ rẹ̀, àsìkò tó bá lòun fẹ́ sọjọ́ bí 50 ọdún tí ó ṣàyẹyẹ ọjọ́ òbí rẹ̀ láàárọ̀ kùtùkùtù, Ìwọ pé nítùbínùbí kọ́ ọ tù kọ́ ọ bá òpè ọ ṣàdúrà fún ọ. Àsìkò tí bá wá fẹ́ ṣàdúrà fún ọ, ó ti kọ́kọ́ dètè kan ráńpẹ́. Sọ́n gbọ́ mi yé, ó bomi tútù sẹ́nu. Gbogbo bí bá ṣe ṣàdúrà fún ọ, omi wọn wà lẹ́nu ẹ̀. Gbogbo àdúrà tó bá wá ṣe ń gbà náà mọ́ títí wà gbó mọ́ rínú ìgbà ló tó ayìn mi láwo bó ti rí nù.
Ẹ ẹ ẹ bàbá, ṣé ìyẹn ò kọ́ wá sọ pé kí òun kọ́ mọ́ ní ọ̀la tiẹ̀ mọ́? Láti bóyá kádàrá tiẹ̀ mọ́ fẹ́ gbà.
Ẹ ọ̀kàrí òkú làákàyè bó ti béèrè náà dáa. Sórí wọn àgbà tó bẹ́ẹ̀ lè ṣàdúrà fún ọ tán. Arákùnrin àtẹ̀kéníkejì yín lọ́kọláya yẹn wà lówó bí ìpẹ́lẹ̀. Ẹ lówó jẹ lẹ́sọ̀ odò lọ. Bọ́bá kọ̀ tí ò rí bẹ́ẹ̀ pàjá jẹ fún mi wọ́n jẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ bó ti rí nu. Kò jù bá lọ. Ọ̀kàrí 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 ẹ̀kílé o ẹ̀kílé ẹ̀kílé o ẹ̀kílé o.
Ọkàn mi ṣe balẹ̀. Ẹ ṣeun. Ó yá, ọ̀rẹ́ mi òyìnbó.
Ẹ̀kílé o.
Ó ṣeun.
Ẹ̀kílé o. Ẹ̀kílé o.
Owó èdè.
Ṣé wàá rí wípé ẹni tó pàyà yìí, ẹ rí pé oró ńlá ló dá mi, torí ọjọ́ 3 péré ló kù tá a bá fi ṣe ayẹyẹ àjọyọ̀ ọjọ́ bí ìyá yín tó wò bá fi dé. Tí wọ́n sì ti sọ fún mi pé bí n bá ti ṣe báyìí lọ́nà ọ̀la lẹ́yìn náà gbádùn, lèmi náà mọ̀ gbádùn. Àtẹ̀bí àtẹ̀yí ebi ṣe làbámọ̀ ṣe yàtà yóò tó.
Ayé mi o, mo ti dáràn. Màmí, mo ti ṣìwà wù. Mo ti báyé jẹ́, mo ti bọ̀rù jẹ́ màmí.
Ẹ wo làbùrọ̀ tó ń béèrè tó bá ń gbọ́ kò síwé kò síwó láìsí ajíbógun sọ̀rọ̀ èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀ yẹn méjèèjì àṣà. Ọmọ Kẹ́hìndé ọmọ rí ọ̀rẹ́ wíníwíní lójú orogún ìjìwà lójú ìrà rẹ̀ ọ̀fẹ́ kìí sì mẹ́kẹ́ sọ torí alákìísà sọdọ̀ nígbà sọ kí ni mo rí ọ ṣé ò sí.
Bàbá, kọ́mọ́ bá a sí náà ni. Ẹ dákun, ọ̀rẹ́ mi rè. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ dákun, ẹ bá ràn án lọ́wọ́. Níṣẹ́ ní í ṣiṣẹ́ bí irin, ó sì ń jẹ́ ẹ̀jẹ̀ ìlérí.
Kí ló kọ tiẹ̀?
Gbé mi lékè.
Wọ́n ṣe ń sọ̀yàn ń gbé mi lékè tí kòkó yóò òkè lẹ́yẹ kọ́ wa òkè lókè lẹ́yẹ ń fọ̀hún. Ìyẹn wọ ọwọ́ rẹ mọ́wọ́ rẹ wá orí nǹkan ọmọdé ọwọ́ àlàáfíà ni ó mú mi. Yàrá wa dé arábìnrin ọjọ́ ajé wọn bí ọ ọmọ ajé ni ọ ìwọ gan lẹ́ẹ̀kan máa pè ní ayé ògúngún nísọ̀ onísọ̀ bòjì ẹ̀mí ládé sí ọ. Kò yí ọ, kò sí wàhálà, kò sí ní tẹ́ ẹ bá dọ́dọ̀ tí a tí ò lójútùú. Sọ fẹ́ gbọ́ nínú ẹbí yín ẹ lè ṣiṣẹ́ kẹ́ ẹ jèrè o, ṣé ń tọ́ ni ẹnìkan péré bẹ́ẹ̀ ní lo àsìkí yín nínú ẹbí yín bẹ́ẹ̀ ni ọ̀bà sì kú ẹ lè ṣiṣẹ́ kẹ́ ẹ rọ́wọ́ orí. Ìyá mi rẹ ìyá mi rẹ ni bí ọ̀bà sì kú ọ̀rọ̀ yín ò lè lójútùú nínú ẹbí yín o.
Mo sọ bẹ́ẹ̀ náà. Mo sọ bẹ́ẹ̀. Kò síṣẹ́ tí bá mi ṣe rí báyìí tó bọ́ sójú ẹ̀. Kódà ẹ̀gbọ́n mi wọ́n kàn ń ṣe rádaràda kiri ni. Wọn kọ́ṣẹ́ kan yanjú rí. Èmi gan pàápàá má mi tún yà sọ fún mi. Ẹ wo mi ìtàtà jèrè rí lórí ọjà òun.
Ó lè ta àfi bí ìyá rẹ bá kú. Àfi bí ìyá rẹ bá kú ló tó rè lọ́wọ́ orí. Kò sí ẹni náà nínú ẹbí yín tó lè rọ́wọ́ orí.
Ayé mi ìgbà ọmọ tí màmí fẹ́ kú báyìí, ó ṣe fẹ́ pé 50 ọdún ni.
Gbé mi, dákun mọ́ sí lò ó. Bí bàbá ṣe ní olò ó ní kó o lò ó. Jọ mo fọlọ́run bẹ̀ ọ́, ò ní ṣìṣe o, ò ní ṣìṣe o, mo sì lò ó.
Màámi, mo ní kí n tètè bá yín gbóúnjẹ yín wá ńgbà tí mi ò rí kẹ́ jáde bọ̀rọ̀ káwọn arànú yín tó máa bẹ̀rẹ̀ sí ń kọ́ lura wọn.
Lọ́wọ́ á di pé inú yàrá rẹ̀ ti gbóúnjẹ wá bá mi.
Bẹ́ẹ̀ ni màmí.
Kò burú, bá ń pe bàbá rẹ̀ wá kájọ jẹ.
Àwọn àti jẹun tiwọn, wọ́n ti jẹun pálọ̀.
Bàbá gbẹ́kẹ̀kọ́ wá lè dúró dè mí, ó ti pẹ́ mi dùnú o.
Wọ́n lọ́jọ́ tí ń lọ.
Ó ṣe ọkọ mi, ọkàrí.
Yes.
Ebi ò ní pọ̀.
Àmín. Yes ma.
Ọkàrí o.
Yes ma.
Ó ṣe o.
Arábìnrin, mo nínú kúrò lọ́pàá ìyá rẹ̀.
Mami.
Jẹ́wọ́ fún mi.
Wọ́n kú náà ni. Wọ́n kú ni.
Jẹ́wọ́ fún mi nítorí ilé ikú lọ wà yìí o. Ibẹ̀ náà sì ti gbé ń jẹ́wọ́ àrùn. Jẹ́wọ́ mi. Nínú ikú wo lọ́pàá ìyá rẹ̀?
Bàbá.
Ọmọ.
Mo kàn ní kí n dọ́gbọ́n sí pé kí n ṣe kíákíá ni. Pé kí eru sungi. Káyọ̀gò ló máa bá tiẹ̀ lọ kápátá lógo lè rógó lórí bàbá. Kò dọ́gbọ́n sí ni.
Ọmọ ẹ bá nǹkan jẹ́. Ìwọ lọ́pàá ìyá rẹ̀. Ó ti nǹkan dúdú lọ́rùn. Ó ti fi wàdùwàdù, ó ti fi rédíà lórí kọ ọ̀pá ìyá rẹ̀. Ìyá rẹ̀ ṣẹni tí wọ́n ń pa olólògo rẹ̀. Ọkàn jẹ́ pé ògo tiẹ̀ ó sì di ògo tiyín ni. Bí ọ̀bà fọ́nrú, èyí bí ọ̀bà kú ẹ̀ lérògo lò. Ó ti bà nǹkan jẹ́ o. Ó ti bà nǹkan jẹ́ o. Wá wò ó. Ìyá rẹ̀ tó sì ń bóun kì í ṣe ẹlẹ́mìí gígùn o. Ọjọ́ kẹta ń bọ̀ bá ṣe 50 ọdún tán nínú ìyá rẹ̀ ó sì lẹ̀ ṣaṣọbúra. Lẹ́bàá máa lògo lọ. Àmọ́ ní ìṣó ti fi nǹkan ṣe ra rẹ̀. Wo bàbá ń gbọ́ra lógo sá, tètè máa nawọ́ o. Wọ́n sáré ní jẹ́bẹ̀ o. Ò gbọ́dọ̀ dúró mọ́ o. O ti rógo sá o.
Mi ìfógo mọ́ mi ti ìfógo. Bàbá ìṣàánú mi máa jẹ́ àṣẹ báyìí, mi ìfógo ẹ̀wò mi ìfẹ́ kú ni o. Mi ìfẹ́ kú ni wọ́n náà máa rókù máa mi bàbá ìṣàánú mi ẹgbàá mi ti fẹ́ kú.
Wọ́n ṣe kí ni?
Wọ́n fẹ́ ro.
Wọ́n rókù ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba tán. Kí ló kọ rẹ?
Gbèmí lékè.
Gbèmí lékè. Mo kí ọkú dìde ara rẹ o. Aláyún bẹ̀rẹ̀.
Ṣàánú mi.
Má fọkàn mi o. Má bá fọkàn mi ọkàn kan.
Bàbá ìjọ.
Ọ̀ tí mọ mi. Má ń gbé dákun aago mi.
Bàbá ìjọ.
Wọ́n pè Kẹ́hìndé kọ́ wá fún ọkọ̀ wá aago mi dà.
Bàbá ìjọ.
Mi kọ́ ni wọ́n fi nǹkan kọ́.
Kí ni? Ìwọ lọ ṣekú pa ìyá rẹ̀. Ìwọ lọ pàyàwó. Ìwọ lọ ṣekú pàyàwó mi. Ó mà ṣe o. Àyẹ̀yìn kùrè lọ́tà wà ilé la ṣe ní gbé. Ṣé wọ́n ló yẹ ó ṣe tó tó báyìí tó sì jẹ́ pé wọ́n lọ fẹ́ràn jù? Àṣẹ ni Àbíkẹ́ gbójú okùn ní ọ̀tẹ̀ ní agbá. Kí ló dé tó ṣe báyìí fún?
Mami, èmi náà kọ́.
Bóòlù kádàrá mi náà ẹ̀sìn fílẹ̀ ẹ̀sìn ju olù kádàrá mi.
Èmi náà kọ́ mami. Títí ó bá gbọ́ yín kí inú ó kì í bàjẹ́. Ìgbà tí wọ́n sọ wípé àbí tí màmí bá kú la tó lè rí ogún wa lò ní bó ṣe ní kí n dọ́gbọ́n sí pé kí n yọjú wọn. Àwọn ní àbí tó bá kú la tó lè gbádùn ògo wa, mo dẹ̀ wò pé lè tán lò náà tó.
Gbèmí, ìkà ni ọ́, ó ti pa màmá mi láti bí ọ̀sẹ̀ 2 sí. Sọ fún mi, so ti wá rógò ló sí? Ìkà ni ọ́.
Èmi náà pé bó ṣe máa rí ni mi mọ̀ mi o, mi mọ̀ ni.
Ṣe bẹ́ẹ̀ mi ti sọ fún ẹ pé aláìníkanṣe ọmọ tí ń kú lọ́jọ́ súná ní Gbẹ́kẹ̀lé, kò sí kan tó fẹ́ ṣe fún ẹ láyé.
Ọ̀rẹ́ mi, mo sì ti wá kẹsẹ̀ bodò báyìí kí n tó wá máa kígbe òtútù. Ṣùgbọ́n ṣé àwọn nǹkan kan náà wà tí Gbẹ́kẹ̀lé ní tí ò lè jẹ́ ń sáré fi lẹ̀.
Bí kí ni?
Ọ̀rẹ́ mi, Gbẹ́kẹ̀lé burú. Ṣé o rí tó bá dé pé kọkùnrin àtobìnrin kó ṣeré lọ́kọ láyà? Ọ̀gá Gbẹ́kẹ̀lé. Gbẹ́kẹ̀lé ń gbìyànjú, ṣéyìn náà wà tó torí ni.
Ṣé ìyún ló wá dín nǹkan bàbàrà tó ń sọ? Àìdí oko bàbá ẹnìkan rí lónìí, oko bàbá tòun ló tóbi jù láyé.
Gbàgbé bó ṣe ń lọ. Tó bá rí àwọn tó mọ igi là, tó mọ igi yìí là, wàá bẹ̀rù, ẹ̀rù á bọ̀.
Ọ̀rẹ́ mi wo, èmi náà sì wá sá o. Mi ò sá bí mo ṣe wà tó bá ti lówó nú. Torí ìyá mi ń bẹ́ ńlé tó fẹ́ jẹun ọmọ. Igbe máma olóṣì wà, máma láràkà wà, máma láwìn wà. Òun ni ìyá ọmọ bọ́nìkẹ́ ń pariwo. Ṣé o wá rè mí gangan? Èmi ò bá sùúrù lérèdè o. Bí mo ṣe wà yìí, ibi owó bá ti yọ ni ẹ mọ̀ pè mí sí o.
Kò sí wàhálà ọ̀rẹ́ mi, níwọ̀n ìgbà tí o ti ṣe tán láti fi ọwọ́ ẹ̀wẹ̀wọ́, á jẹ́ pé o ti darapọ̀ mọ́ àwọn ọmọ tó ń sọnù.
Àwọn ọmọ tó ń sọ, àwọn wo lọmọ tó ń sọ?
Ó já rẹ, tó bá dẹjú wàá ríran.
Ajẹ́ igbe èmi lọmọ tó ń sọ gígìdì, àbí òní wọ́n ṣe ń jó, mo ti dá ọmọ tó ń sọ.
Bá nǹkan lọ ṣe ń jó.
Ìbò náà ṣe ń ṣe.
Èmi lọmọ tó ń sọ
gígìdì.
Èmi lọmọ tó ń sọ.
Eré tó kù yóò fi ní jẹ́ rírò. Ẹ dákun, ẹ bá ń ṣe lóko òru ni, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Kò yẹ kó jẹ́wọ́ Ògbélékè bí ìyá ẹ ṣe fẹ́ràn ẹ tó, tó sì mọ bó ṣe ń làkàkà lórí ẹ wípé kò lè jẹ́ èèyàn.
Ìmọ̀wọ́, mo kàn rò pé kí n gba ògo mi padà ni.
Ògo ló ń gbà padà? Ògo wo lọ wá ti wà gbà lọ ti gbà padà báyìí? Ẹ wò ìyá lọ́jà.
Mò ń gbọ́.
Torí Ọlọ́run, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ wò ó, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Tìyàwó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni. Ẹ dákun, ìbànújẹ́ yìí pọ̀. Ẹ ṣàánú mi, àwọn méjì tó kù tí mò ń wò lójú náà rèé. Ẹ bá ń pe gbogbo àwọn ará ọjà, ẹ pé ẹbí ẹ̀yà Agbẹ́kẹ̀ wọn ò fara mọ́ à ń rókù. Ẹ pẹ́sìn wọn ò fara mọ́. Ẹ dákun torí Ọlọ́run, nkọ́rọ̀ ẹ̀kọ́ jọ́rẹ́ ọ̀ àṣírí láàrin èmi yín. Ẹ jẹ́ á ṣe ní ẹ̀kíní ẹṣin tó jẹ́ pé inú ní wà kì í bọ́ ta gbangba. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe lóko òru, ẹ dákun.
Àṣé òótọ́ ni. Ẹ jókòó, kò ní ìdí dọ̀bálẹ̀ yẹn ti kọjá. Ẹni ta ní kó kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọmọ aráyé ta ní kó fẹ́ni lójú, atàṣọ̀ǹbọ̀ báyìí ló kó sẹ́nu. Ẹni tábà wá fẹ̀yìntì, igi ewédú ni tí ò lè gbani dúró rárá. Gbẹ̀ǹlékè, àṣewọ̀ gangan la láìdá tó ń gbénú àìdá. Ṣé mo ní ẹ́? Kẹ́mi bá yín ṣe lóko òru àbí? Mo ti gbọ́, mo ti gbọ́. Ta ló ń bẹ̀? Ẹni kọ́lẹ̀kùn yín.
Ẹ gbà mí. Mo dáná. Ta ló ní ojú fún mọ́tò pọ̀ mọ́ mi? Ta ló wakọ̀? Ta ló wa mọ́tò? Mo ti dára, ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ gbà mí. Gbèsè. Gbèsè, ẹ gbà mí. Ìwọ bá tó kọ́ mọ̀ mi, ẹ gbà mí. Ayé mi ti bàjẹ́, ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jẹ́ mójútó kọ́, ẹ gbà mí. Ẹ jẹ́ ẹ dákun, ẹ gbà mí, ẹ gbà mí. Irú kí leléyìí, irú kí leléyìí, Ọlọ́run, Ọlọ́run. Èyí tó ṣe yí ọmọ dáa, ìyá Gbẹ́kẹ̀ yí ọmọ dáa, èyí ọmọ dáa òsínà tèmi. Ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ o? Ẹ gbà mí o.
Ènìyàn lé o, ènìyàn bu àyà ènìyàn òye. Mo bẹ̀rù ènìyàn o. Ọ̀rẹ́ tó bá lọ Máa fura, ìrọ̀lẹ́ ayé la wà yóò, a ò rínú ara wa o. Ẹni tó gbé gbùrú gàjà tí ó lè gbà pamọ́, tí ó tún lè gbẹ̀sẹ̀ mọ́ o, báwo ló ṣe fẹ́ bọ́ ni? Ìpàdé tún dojú àlá o, ó darí iná kò wé. Àṣeníṣe ààrẹ o,